Tí mo ṣe débẹ̀ báyìí, tí mo bá lórí bẹ́ẹ̀dì tó roṣọ báyìí, mo fẹ́ fojú nà mọ́lẹ̀, àmọ́ boyfriend mi ti wọ́n mi. Èmi bá pè níyàwó, oró sọ wọ́n yà ni, ó ti da tó ti ró tó wọ̀n, ó kò daṣọ bora ni. Ni boyfriend ẹ̀ wá sọ pé àwọn ti di boyfriend ẹ̀. Dàṣe bá ní, ah, kí má stress ìyàwó àwọn, ìyàwó àwọn nìyẹn, àwọn máa fẹ́ ní o. Kátó wí kátó fọwọ́ láwọn ti pè, àwọn ti pè daddy ẹ̀, daddy kẹ̀, àbí? Wọ́n náà máa ṣe introduction. Tó wọ́n ti plan introduction bẹ́ẹ̀. After 3 months báyìí, wọ́n ti plan introduction, wọ́n ti fẹ́ ṣe introduction. Àǹtí Ṣeun, bó ti ń fẹ́ boyfriend mi past 2 years. Ọkùnrin tó máa fẹ́ yàn nà, ọkùnrin mi tó bá ti ready, tó bá fẹ́ fẹ́ yàn, within 3 months ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Because relationship now is not how far, but how well. Ìbẹ̀rẹ̀ náà wà tó ní pé fẹ́ pe daddy, wọ́n pe daddy ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣe ọkùnrin sọ pé kò ní ìyá mọ́? Mummy ẹ̀ ti kú, ní mummy ẹ̀ làwọn gbé. Àbúrò ẹ̀ last born gbé pẹ̀lú first born wọn. So daddy wọn ti fẹ́ ìyàwó mi o, but yàrá tí ẹ̀ yẹn, yàrá màmá ẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ mi dẹ̀ ń gbé. So wá padà, tán ṣe gbé ẹ̀ tán, a lọ lé. Ẹ jẹ́ kí n wá parọ́ kan fún yín. Ṣé mọ̀ pé ọjọ́ kejì àwa ti kúrò lótẹ̀ yìí? Òun pẹ̀lú bọ̀dà Ṣèyí sì wà lótẹ̀ fún 3 days. Àwa dẹ̀ ti lọ sùn, àwa ti lọ kúrò ńbẹ̀. Èmi lọ lé boyfriend mi ti wà bẹ̀ lọ síbi iṣẹ́ tèmi. Òun náà níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe òun. Ó padà lọ, èmi tí ń gbé bẹ̀. Àǹtí Ṣeun, there's one thing tí mo wá fẹ́ sọ fún yín ni wípé within 3 months ó ti ṣe introduction. After gbogbo tó fi fẹ́ra wọn, tó fi after introduction, ó ti ń lọ bẹ̀, ó ti ń lọ sùn, ó ti ń dé, ó kàn ṣe engagement ni. Torí pé ẹ̀gbọ́n bọ̀bọ́ yẹn kan tó dẹ̀ lọ sí Mecca, nígbà tó ṣe, ìgbà tó ń sọ pé àwọn fẹ́ lọ Mecca, àwọn fẹ́ kí ó disturb wọn ní òkè àwọn ṣe introduction ló fà á tí wọ́n fi ṣe introduction time tó yẹ kó ṣe wedding yẹn, ó yẹ kó ṣe wà pọ̀ níbo ẹ̀gbọ́n yẹn ò sí nígbà yẹn. Ẹ̀gbọ́n yẹn ti ń plan Mecca wọn lẹ̀ ní time gbà yẹn. So àwọn ẹ̀ṣẹ̀ wọn ní àwọn ò lè dúró, so ẹ̀gbọ́n yẹn lọ. Nígbà tẹ́gbọ́n yẹn fi lọ Mecca, wò sí around, so wà tí wọ́n máa fi dé padà, wọ́n fi ṣe wedding tó ṣe. So ti yẹn bẹ́ẹ̀ yẹn. Àbọ̀dá yẹn pé kán yẹ gan pé àwọn káwọn ti plan Mecca, wọ́n ní rárá, àwọn ò fẹ́ yẹ, àwọn máa ṣe introduction, àwọn ò fẹ́ gẹ́ ìbọn lọ mọ́ òun lọ́wọ́. Kò sí káyà máa ń tán bẹ́ẹ̀ o, ìfẹ́ ni. Kò sí káyà máa ń tà kankan bẹ́ẹ̀, kò lo ogun kankan, ìfẹ́ ni. Gbogbo time mi mọ̀ pé boyfriend mi gan ó ti ń tẹ́wọ́dẹ̀ lady yìí bóun ṣe fine, wọ́n á mú half ẹ̀, tó bá tún mú half òun pé beauty òun kọ́ pé sí méjì, ìdí ó tún wá tún pè é sí méjì níbi tóun fine jù gẹ́ẹ̀ lóde, àmọ́ kò mọ̀ kọ́ náà jẹ́ òun mọ̀ kọ́kọ́, òun mọ̀ kọ́ wọn ti boyfriend gan ti ń fẹ́ ra gbogbo time yìí o. Ó dẹ̀ ṣe wọ́n ṣe wedding, gbàtọ́ ṣe wedding tán, tóun dẹ̀ ṣe tán, òun náà wá change wá sí boyfriend òun, òun ò lọ́bẹ̀ mọ́, òun ò ṣe kinní mọ́, aṣọ tó máa lọ bá fún òun bá fọṣọ mọ́. Wọ́n ní akílódé, òun ní òun ò ráyè. Gbà tó wáyá tó wá bá òun pé ẹ òun change wá sóun, òun ṣe gbà òun ní àwọn tó pàdé ara wọn láàrin 6 months wọ́n ti fẹ́ra wọn. Èmi mo fẹ́ láti 2.5 years mo ti ń fẹ́, kò sí kó fẹ́ ṣe introduction pẹ̀lú mi kíní kan, mi ò ṣe mọ́, mo ìfilẹ̀ nìyẹn. Mo wá pàdé bọ̀bọ̀ kan, oúnjẹ Sunday, mo fi Adéwálé sílẹ̀. Pẹ̀lú pàdé bọ̀bọ̀ yẹn tó jẹ́ Sunday, ìyẹn ti sọ fún mi pé ṣé o fẹ́ fẹ́ mi ni? Ṣé rí kí o tún máa wà eager nípa marriage ńgbà mi, kí o tún máa ní sùúrù. Ṣé o fẹ́ fẹ́ mi ni? Ó ní ẹ kíní kan, kò sọ pé òun ò fẹ́ fẹ́ ẹ, àwọn máa fẹ́ra wọn ni. Bọ̀bọ̀ yẹn ṣàwá kó òun bá mi lájọṣepọ̀. Ó lóun ò gbà, òun ò fòbò ṣòfò mọ́. Tó bá fẹ́ fẹ́ mi ni kò sọ, tó bá dẹ̀ fẹ́ mi ká mọ̀. Àwọn ṣàjọ ń fẹ́ra wọn. Bọ̀bọ̀ yẹn máa wá, òun ò kúrò nílé yẹn torí wọn láwọn kúrò nílé yẹn. Òun sì wà nínú ilé yẹn, nínú ilé màmá ẹ̀ ni. So wọn lé òun, òun nìkan ló ń dá sùn bẹ̀. Gbà tó lọ ilé ọkọ, bọ̀bọ̀ yẹn wá, òun wá jọ yẹn, wà níta àwọn jókòó. Bí Wálé ṣe dé nìyẹn, boyfriend òun tóun filẹ̀, òun ti filẹ̀, òun ò lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. Òun ò sọ pé òun ò ṣe mọ́, òun kàn lọ sọ́dọ̀ ẹ̀ mọ́ ni. Wọ́n wá síbẹ̀. So torí ilé ló ń ṣe pé ẹ ló ṣe pick call ní ẹ, o pé òun ò pick call tí wọ́n lọ ra fóònù fún mi, ṣe bí fóònù mi ni, wọ́n á ní mi lára. Ẹ kí ló máa ń ṣe ẹ́? Kíní kan, olóṣà bínú. Bọ̀bọ́ yẹn sọ pé take it easy now. Ó pè é, sọ pé òun ò pick call kíní kan. Ó ní kí ló tó wọ́n dá sọ̀rọ̀? Ó ṣàbá bọ̀bọ́ yẹn jà. Bí bá bọ̀bọ́ yẹn jà, ọ̀rẹ́ ṣáà di wàhálà, ṣàtàyàn èèyàn tó pé wọ́n jọ jà gan tó pé kódà wọ́n pe ọ̀rẹ́ òun yẹn pẹ̀lú bọ̀dà Ṣèyí yẹn tó jẹ́ ọ̀rẹ́ boyfriend wọn wá síbẹ̀. Nígbà tí wọ́n yẹn, wọ́n ṣáà take care bọ́ yẹn lọ. Wọ́n sọ pé nǹkan tó wà nílé òtí lè tó gbélé, òun ò ṣe mọ́, òun ò ṣe mọ́ ni máa lọ. Wọ́n ṣáà bẹ̀ wọn, wọ́n ṣáà lóhun ti gbọ́, àtòun àti wọn, àwọn ṣáà jọ drive lọ sí ilé bọ̀bọ́ yẹn.
Ó ṣàníyàn tó pé tọ́nú òun kóun tẹ̀lé òun, òun wá tẹ̀lé lọ lórí Sunday lọ́jọ́ yẹn. Òun wá tẹ̀lé lọ, tó ń tẹ̀lé lọ, òun lọ sílẹ̀. Ó wá ní ẹ gbà táwọn yẹn wá lọ tán, táwọn ọ̀rẹ́ òun àti Ṣèyí àti ọ̀rẹ́ òun lọ tán, àwọn á ní pé òkè jẹ́ kí òun fẹ́ mú lọ síbì kan. Wọ́n á mú òun lọ, kò ju bẹ́ẹ̀, ojú bí street kejì síbẹ̀ lọ ló wá mú òun lọ síbẹ̀. Wọ́n á ní ibi báyìí ẹ̀ nà tó máa ń wòyàn kan níbẹ̀. Ilé yẹn wọ́n ń kọ́lé yẹn lọ́wọ́ bò, ó máa ń wá síbẹ̀ pé òun fẹ́ wá wòyàn kan nígbà míì táwọn bá jọ tó wà nínú mọ́tò tó ló ní mọ́tò. Wọ́n á ní ibi báyìí ni pé òun lòun nílé, òun fẹ́ parí ẹ̀kọ́ tó fẹ́ ìyàwó ní ẹ̀. Ókè, ó fẹ́ parí ẹ̀kọ́ tó fẹ́ yàwó, ṣé o lè? Ó ní ẹ òun ò fẹ́. Wọ́n ní tèbá tí ìbá lóyún fún yàn, nǹkan máa ń change kìíní kan, lòun fẹ́ fi parí ẹ̀kọ́ tó fẹ́ yàwó. Àwọn ṣáà yanjú ẹ̀. Àtọ́ yanjú ẹ̀ tán, alẹ́ ìjọ yẹn, ó ní ìbálòpọ̀ táwọn jọ lájọṣepọ̀, kò lo condom fún òun, bẹ́ẹ̀ sì kò dẹ̀ withdraw. Ó dẹ̀ ní kó máa lóògùn. So ṣáà lóyún. Àwọn ṣe introduction àwọn ṣe, làwọn ṣe gbé papọ̀ níta, àwọn ṣe engagement wọ́n ṣe gbé pẹ̀lú introduction àwọn ṣe papọ̀ lẹ́ẹ̀kan náà tó jẹ́ fi dénú ilé ẹ̀. Àwọn dẹ̀ ń gbé láyọ̀ àtàlàfíà. Ó náà ti ṣeun, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ọkọ mi lọ́kọ ẹ̀, so àwọn jọ close dáadáa. Nígbà kan tó yẹ pé ìjọ kan tó ń wà pẹ̀lú ẹ̀, ẹnìkan pè ló bá ní, "Ọ̀rẹ́ mi, wo, àjọ máa lọ síbi ìrìn ní ibo làjọ lọ." Ìgbà tó sọ fún òun ní, "Sọ̀rọ̀ ayé ò gbọdọ̀ gbọ́ ilé mọ́ ẹ̀. Ìjọ wo ló ṣe ìgbéyàwó náà? Ọjọ́ wo ló ṣe marriage? Ah, marriage tó ti wọ 2 years." Ó ní òun ti ṣe méjì, òun ti ṣe marriage ńgbà yẹn tó ṣe pé wọ́n ti mọ̀ òun lọ́dọ̀ ọkọ òun, àwọn ti jọ, àwọn ti pẹ́, àwọn sálejò ara àwọn mọ́. Nǹkan tó kọ́ àwọn bẹ́ẹ̀ ni pé òun jíjẹ́ Mrs ẹ̀, kò sí pé bí a kò tí ì bóun sùn rí àbí àwọn ò tí ì jọ ṣe nǹkan àpò rí. So àwọn tó yẹ ṣe marriage, ẹni tó yẹ fẹ́ra yín gan ní ìsìnkú ṣé tí mọ̀ ara yín tó ó lóun tó ń sọ yìí, ó ní marriage ò tẹ̀ sí ìpọ̀dún kan, torí pé bó ṣe ṣe marriage tán tó pọ̀ sígbà tó ń bẹ̀rẹ̀ sí fún latitude, kò tẹ̀ pé 6 months sígbà yẹn náà, kò tẹ̀ pé 6 months sígbà yẹn làwọn náà marry. So kò tí pé èyí ẹ̀ tó ṣe marriage ló ti bẹ̀rẹ̀ sí ní àbọ̀ yẹn ti máa rí kíní kò ní ó máa ti máa rí gbàgbé jàre kan ẹ bá kàn fẹ́ jẹ́wọ́ ẹ̀, ó fẹ́ jẹ́wọ́ kíni, ṣé òun lè máa ń jẹ́wọ́ yàn? Ó ní ẹ̀sìn yẹn lé ní. Ó ní bẹ́ẹ̀ ni o. Mo ṣáà sọ̀rọ̀ burúkú sí òun bá lọ, ló bá pè mí kó má bínú kí ó wá bẹ̀rẹ̀ sí í yẹ kò bóun rìn mọ́. Ṣètẹ̀ àwọn ọkọ àwọn, wọ́n ní àwọn ọ̀rẹ́ bọ́ ọkọ òun sọ fún òun ni pé lẹ́yìn Bísọ́lá tó ń bá rìn, òun ò fẹ́ kó o ti ọ̀rẹ́ àwọn, òun ò like kí òun máa fẹ́yàn kí àwọn ọ̀rẹ́ òun, kí ìyàwó ẹ̀ tó wá jẹ́ ọ̀rẹ́ ìyàwó òun, pé òun ò like, pé ọkọ òun máa sọ pé òun ò like. Bọ̀ Bísọ́lá ó bá àwọn papọ̀ ni, torí ọ̀rẹ́ àwọn ti pẹ́ gan. Eléyìí yẹ kó mọ̀ pé tí ọ̀rẹ́ bá pẹ́, ìyẹn ò mí wípé ọ̀rẹ́ pẹ́, ìwọ ló mọ̀ lọ́rẹ̀ẹ́, sọ̀rẹ́ rẹ ni ìwọ pè ní best friend. Are you our best friend? Because tó kóun bá jẹ́ best friend Bísọ́lá ni, kò ní máa sọ pọ̀ kan ẹni tóun fẹ́ ló wọ́n bá lájọṣepọ̀. So ó ń bá yẹn ṣe ọ̀rẹ́ yẹn dẹ̀ sharp gan. Òun àti ló máa ń sọ gbogbo secret fún, ló máa ń sọ gbogbo ẹ̀ fún, ló máa ń ṣe gbogbo ẹ̀ fún. Òun ò dẹ̀ mọ̀ torí táwọn bá pa ẹkọjọ́ mẹ́ta, ẹkọjọ́ kìíní kan, kó jẹ́ pé ọkọ ẹ̀ gan pé kò ṣèwà tí Bísọ́lá ń jà ní. Òun náà àwọn ò já o. Òun ni ò bóun ṣe mọ́, òun ò dẹ̀ lè force ẹ̀ láti jẹ́ kó bóun ṣe. Ọ́ ní ok o. Òun kọ́ ni kò ń béèrè náà ni pé òun náà rí pé àwọn méjì, pé ẹ̀yin méjì ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe tẹ̀sí àwọn, pé ṣé èèyàn kan wà láàrin àwọn ò já. Gbogbo ọkọ̀ ẹ̀kọ́ tó gbé wá níjọ́ Sunday kan wá sílé àwọn pé Bísọ́lá sí wà tọ̀rẹ́ ẹ̀ ń jà ní náà, àwọn ò já gbọ́ àjà, àwọn jẹ́ rẹ́rìn, àwọn jẹ́ ìjọ sọ̀rọ̀ kújọ́ mẹ́ta pẹ̀lẹ́ kíní kan, àwọn jọ sọ̀rọ̀ gist ọlá pé nǹkan tó ń ṣe tóun sọ pé tóun ò ti fọwọ́ sí yẹn, ó ti ń bínú. Òun ò dẹ̀ sọ fọ́kọ òun kátó bá wọn pé wọn àtọkọ òun ti ń fẹ́ra wọn ni, ṣé wọn ò bá sọ fọ́kọ òun? Ó ní táwọn wá ṣe marry tán, ṣe mọ̀ pé ọ̀rẹ́ òun ti marry, àtìgbà tọ́rẹ́ òun ti marry lọ́kọ òun ti bá lo ọ̀rẹ́ àdáàbòbò mọ́. Nígbà tán jọ wà lójú ọ̀nà tí òun ò tí ì fẹ́ ọ̀rẹ́ ẹ̀, òun bá lọ̀rẹ́ dáàbòbò. Ẹ wá jẹ́ n parọ́ kan fún yín, oṣooṣù ni mò ń treat infection. Òye yín, oṣooṣù báyìí mo fi ń treat infection, oṣooṣù báyìí mo fi ń treat infection. Tó bá treat kan lóṣù yìí, tó bá di next month, wọ́n ní, "Ah, ibùdó ti rí infection yìí, òun ò súnmọ́ ọkùnrin kankan, òun ò bọ́kùnrin kankan ní nǹkan papọ̀." Ha, ó lóun ṣàwò pé kí lóun fẹ́ ṣe. Mo sọ fọ́kọ òun pé, "Babe, infection yìí ti pọ̀ jù tóun kàn treat these days. Okay, káwọn jọ treat infection." Láwọn jẹ́ jọ treat ẹ̀. Òun jẹ́ sọ fún un pé infection tóun pé òun ò yan àlè, òun ò ní girlfriend kankan, òun nìkan lòun, òun ò ní boyfriend kankan, ìwọ nìkan lòun fẹ́, ìwọ nìkan lọ́kọ òun, ìwọ nìkan lòun gorí òun. Láti wà tóun dẹ̀ ti mọ̀ ẹ̀gàn, ṣóun ti ẹ̀ date ọkùnrin mi, pé infection tóun treat bó ti pọ̀ ju pé òun ò mọ ìwà tí pé gbogbo ẹ̀ ló máa treat infection ẹ̀ kó bí òun ń ṣiṣẹ́ ní aṣẹ́wó. Ó ní jẹ́ sọ ẹ̀fọ́kọ òun. Wọ́n dà sọkọ òun náà sọ fún pé Òun treat wọ́n nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ owó ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Ó ní àǹtí Ṣeun, ìgbà tó wá yá,